Wọ́n sọ fún mi pé
Olóṣó ń bẹ̀, olóṣó ni wọ́n.
Ok, mi ìwà bẹ́ẹ̀, ṣé mo bèèrè lọ́wọ́ yín pé ṣé màá No, ẹni sùúrù.
Ẹ̀rí tèmi fún mi.
Tẹ́ bá ṣọ́ra sílẹ̀, ó wà fún ilẹ̀ fi ṣara yín sílẹ̀. Mo ń bí yín, ṣé mi ìbèrè lọ́wọ́ yín? Mo ní irú olórí wo? Ẹni normal olórí. Ṣé ẹ sọ fún mi pé olórí tó máa ṣara sílẹ̀ ni?
Ẹgbẹ́ bá wá bẹ̀rẹ̀ sí
Ẹ jẹ́ sọ fún mi, èmi náà ẹ̀yìn yóò lọ yìí bí ọlá lè mi ní ṣara mi sílẹ̀. Kò sí nǹkan tẹ́lifọ̀dì lè sọ. Mi ò ní ṣara mi sílẹ̀ o.
Ẹ máa gbọ́ Bíọ́lá, ìkan tó fẹ́ kó mọ̀ ní pé tó bá lọ dáwó padà sí i, táná fẹ́ lọ kú báyìí.
Okay, so nísìnyí
Kò kọ́kọ́ pọ́ sí fara balẹ̀. Irú aṣọ wo náà ni kò wọ̀?
Ìgbà mo bí wọn sẹ, mo ní ṣé normal olórí, mo ní olórí complete olórí tó máa lù lẹ̀kẹ̀ ni mo ṣe kó gba àwọn aṣọ ìwá. Mo wá débi sìn, ẹ wá lọ mú aṣọ swimming trunk wá. Ẹni kí n máa wọ swimming trunk, ẹni kí n máa ṣe sí mi tí ọ̀pọ̀ ọba ọmọ tí mo ti wà ní o, tí mo kàn dáṣọ wọ ọ̀nà àti abẹ́lá sí.
Àwọn náà gbọ́ ohun tí ń sọ.
Ó ní gbogbo bíbá yìí ó máa wà nílẹ̀, gbogbo òkè ọmọ ní mi lè ṣe.
Nígbà tí ò ní pẹ́ bẹ́ẹ̀.
Tọ́lá ní bá kí mo ní mi lè ṣe dùn mọ́ mi.
Bẹ́ẹ̀jọ lójú ẹ̀ bá yà kọjá rẹ̀.
Wọ́n lè tẹ̀lé sùúrù jàre.
Mo ní mi lè ṣe. Wọ́n bá ní wọ́n mi lè ṣe. Ẹ̀rọ mi ní ṣe ẹjẹ́ dówó yín padà, mi ní ṣe. Mi ò mọ máa dówó wọn padà, I will not do it.
Ọlá mi nígbà. Mi nígbà o. Mi nígbà. Ọlọ́run ọba ọlọ́run ọba
Professional, professional, professional,
Ibo, ibo, ó sọ̀rọ̀ lọ́jọ́ wa. Màá jọ táyà mi bí lónìí. Mo mí nìyẹn. Mo ti sú ẹ sípẹ́. Mo ti sú ẹ sípẹ́. Mo mí nìyẹn.
Ẹ fún mi ní nọ́mbà.
Láti máa dá sí.
Ẹ fún mi nọ́mbà Dàmọ́lá.
Ẹ pé Dàmọ́lá.
Báwo máa pè Dàmọ́lá tó bí?
Ẹ pé Dàmọ́lá. Ẹ wọ́n náà ṣe sùúrù. Ṣé ẹ wo gbogbo yìí o? Kọ́kọ́ lọ jókòó náà kọ́ tiẹ̀ ká ẹ ká. Ẹ ló díẹ̀.
A few moments later.
Ọkọ̀ ya wọ́n fi ọ̀rọ̀ mọ́tò àti ilé bu ọ̀nà. Ebi ọlọ́nà lè sí i.
Ọ̀rọ̀ wọn fi mọ́tò àbílẹ́gùn yàn wọ́n ṣiṣẹ́ ń gbọ́. Wọ́n fi mọ́tò àbílẹ́gùn mi kọ́ ni issue wípé kí ni reason tó ṣe máa sọ pé dandan kí n ṣe bí ògbó yín náà wà mẹ́tẹ́yìn náà sọ pé ẹ ṣára sílẹ̀, ṣó ní ká ẹ wọ bra lásán àti pàǹtì ni?
Bíọ́lá, Bíọ́lá, mo ti bá ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní kò yé sunkún. Bọ́bì rán náà létí ni ìyẹn ìkíní. Ìkejì ni wípé ńgbà tá a ti ń ṣe tíátà, wọn ò ní ká ṣíra lẹ̀. Kódà láyé ìgbà yẹn, wọ́n máa fẹ́ débi tó fẹ́ ṣíra lẹ̀, wọ́n kàn máa rí pé wọ́n ń ju bra wọn ju bàbá ó sì náà ti ba gbogbo ẹ̀jẹ̀. Tó bá ní olóṣó láàfin, ṣé wọ́n lọ láti ṣíra lẹ̀ ni? Má sunkún mọ́, má sunkún mọ́.
Ó pè mí, wọ́n ní olóṣó láàfin. Tẹ̀bá pè mí sí jẹ́ kí wọ́n aṣọ olóṣó láàfin. Ṣe sọ fún mo bí mo ìtòrí ẹ̀ mo ṣe máa ń béèrè. I always ask people tó máa ń pè mí síṣẹ́, kí lẹ fẹ́ kí n ṣe, kí ni role mi, nǹkan sún mo lẹ fẹ́ kí wọ́n tó bá jẹ́ pé tó máa ti ní kí n ṣe ara sílẹ̀, máa ní mi ò lè ṣe.
Bíọ́lá.
Kì í ṣoge.
Kò sí ẹni tó ní.
And it's not about bí ẹ̀sìn.
Bíọ́lá.
Yes, I'm a Muslim, I'm a practicing Muslim, but mi ò lè ṣe ara mi sílẹ̀ for any role, for anybody.
Bíọ́lá.
Bíọ́lá ló pọ̀ ẹ fáyín gẹ̀ ní àwọn olè bọ́ra.
Ìyá Ọ̀yọ́, mo wà ní location, mo ti dá sí i. Ó dẹ̀ ti gbọ́. Ó tiẹ̀ wá ń tọ́ni wá ní kó ẹ wà dówó padà. Dówó padà torí kí ni?
Kó má dàbí
Ó lè dówó padà. Owó pẹ̀ tó kò dẹ̀ ti dóko. Ó lè dówó padà o. Kò ṣe máa dówó padà. Èdè ìlú wo nìyẹn? Àti pé ìbá ti yanjú ẹ̀. Àti yanjú ẹ̀, kò sí wàhálà kọ̀ọ̀kan balẹ̀. Má sọ pé wọ́n rán náà létí ní ọ̀rọ̀ ẹ̀. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ ẹ̀ tó ti dé yẹn.
Wọ́n sì ń ṣe wà ń tẹ́ bó ṣe ń tì mí.
Eré
Ṣé bí bàbá yẹn ṣe
Ẹjọ́ ti láyé kó ṣe.
Wálẹ̀ ẹ̀kọ́ dàrẹ́tọ̀ ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó ń ṣiṣẹ́ má tó ṣe mí.
Kò lè sọ pé bàbá síra lẹ̀ kò ṣe ìṣẹ̀lẹ̀ gbẹ́gbẹ́ lórí lọ yọ ìwọ ni Bíọ́lá.
Yóò yọ wọn ní kó wá ṣe olóṣó ní láìláà.
Ẹ òun ní sisi oní fine girl.
Sisi kò sisi kọ́ lórí láàfin.
Àwọn olórí wọn ó ní pé fine girl ni. Wọ́n ní kó wà ní set àwọn tèkó. Ló fi ní kó fi ibi kíní. Wọ́n sì ní obo.
Wọ́n ní kó bo wípé kó
Wọ́n ní o sí ní pùsì bí kò wọ́n
Ní kùsì kó ara oko ní ẹbí náà ní sílẹ̀ ara oko
Ẹ̀rọ gbọ́rọ̀ tó ṣe ẹ̀rọ fọ́ ni.
Kò ní ó ní òfò ní ìfẹ́. Wálẹ̀ ẹ̀kọ́ tó.
Èyí ṣe tó ṣe dáhùn.
Kò ṣe é, kò lè ṣe é, kò lè
Mi ní ṣe o.
Bọ́ tán ni.
Mi ní bọ́ rárá. Mi ní bọ́ rárá. Mi ní bọ́ rárá.
Aláti
Ẹgbẹ́ ìbọ̀dì tẹ bá fẹ́ pè mí ní bọ́ rárá. Súnmọ́ bí ìlà ìmọ̀ fi ọjọ́ sọ́kè mi nìkan nù sáré ìbúra mi ní bọ́ Mi ní bọ́ rárá.
Ó ní wéṣì owó wa.
Ti gbà ó sí láàbọ̀ ara mọ́ mọ́.
Ìní bọ́ o.
Níṣojú àlọ́
Bọ̀ wá wọ fitted, kì í ṣe gbogbo ìjà.
Má dá yọ ọ̀yọ́ lónìí ṣojú àlọ́ ṣiṣẹ́.
Olórí náà pè mí fún.
Bí a kọ́ lọ ṣiṣẹ́ pé mi ti rẹ́ẹ̀dì ó yá jẹ́ ká lọ ṣiṣẹ́.
Ìyá sàlẹ̀.
Yọ̀yọ̀ ṣọ́ra ẹ̀.
Mo ti fẹ́ mọ́ mi.
Ṣọ́ra ẹ̀.
Tẹ bá fẹ́ bọ́ṣọ, ẹ lọ máa bọ́. Ẹ bá fẹ́ rí ìhò yọ̀yọ̀, ẹ bọ́, ẹ lọ máa rìn.
Thank you so much, Davi Asotun. My name is Tao Paul Olukunle, the GMD and the CEOs of PS Homes and Property. Anytime I'm facing camera, it's all about real estate. There is no doubt that a tip of information is powerful enough to turn your world of liability around into global asset. Information is wealth. Information is key. Show me a man that trades with information, then I will show you a lot of package ahead of him in the future. His life will never be based on regression. His life will be always progressive and productive. Investment into real estate will never, never go wrong. And real estate investment is anchored on opportunities. Seeing an opportunities without making use of it is like a man watering a field without seed. All what the man will have at the end is not an harvest, but an erosion of value. But seeing an opportunities and integrating it with action without any form of procrastination is like a man watering a field with seed. All what the man will have at the end is not an erosion of value, but a huge harvest, suitable not for him, but for his generation and generation yet unborn. Permit me to introduce to you this our noble estate called City Edge Estate, Isheri Riverview area. The land is bounded with Lagos State and Ogun State. Our City Edge Estate to Alausa Secretariat is just on 15 minutes drive. To Murtala Muhammed International Airport is less than 30 minutes drive. This is a very good opportunity for you to come and buy into this property. How much I will sell a plot of land at City Edge Estate is 3 million naira. And there is a room for installment payments, but with a terms and condition attached to it. And if you can buy six plots, we give you one plot free. And all thanks to those that first bought from us during the official launching of this noble estate. I want you to come and buy with us at City Edge Estate because it's an investment that will never, never go wrong. City Edge Estate is at Opic Riverview area, Isheri, Olofin, and Ogun State. It's a place how we want to stay that you also will want to stay. Because of what here at PS Homes and Property is teaching ourselves first, making ourselves a beneficiary and others that comes to us. I have my estate there as well, and I want you as well to have your house with me. Thank you so much.